A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Lónìí ni wọ́n yan gómìnà àná fún ìpínlẹ̀ Kánò, Dókítà Abdullahi Ganduje, gẹ́gẹ́ bí ààrẹ gbogboògbò fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) àti agbẹnusọ fún ilé ìgbìmọ̀ kẹsàn-án, Senator Ajíbọ́lá Basiru, gẹ́gẹ́ bí akọ̀wé ẹgbẹ́ òṣèlú APC. Àwọn wọ̀nyí ni wọ́n fi rọ́pò alága àná Senator Abdullahi Adamu àti akọ̀wé ẹgbẹ́ Iyiola Omiṣore tí wọ́n kọ̀wé fipò wọn sílẹ̀. Ìgbésẹ̀ yìí wáyé láàárín wákàtí kan tí Ààrẹ Bọ́lá Tinubu dé sí Ilé Ìtura Transcorp, gbọ̀ngán fún ìpàdé ẹgbẹ́ ìgbìmọ̀ National Executive Council (NEC). Lẹ́yìn ìkéde ipò tuntun Ganduje àti Basiru ní àwọn alátìlẹ́yìn wọn fò fáyọ̀, wọ́n fẹ́ẹ́ da ìpàdé tó ń lọ lọ́wọ́ rú. Lára àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n wà níbi ìpàdé náà la ti rí Gómìnà ìpínlẹ̀ Kogi Yahaya Bello, Gómìnà àná fún ìpínlẹ̀ Ọ̀ṣun àti alága àkọ́kọ́ fún ẹgbẹ́ òṣèlú APC Olóyè Bisi Àkàndé, Adelé alága ẹgbẹ́ Abubakar Kyari àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Olùdámọ̀ràn lábẹ́ òfin fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), Ahmed El-Marzuq ti kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ kúrò nínú ẹgbẹ́ ìgbìmọ̀ òṣìṣẹ́ National Working Committee (NWC). Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé ó fi ipò rẹ̀ sílẹ̀ látàrí àròyé tí àwọn akẹgbẹ́ rẹ̀ ń ṣe wípé kìí dúró lẹ́nu iṣẹ́ rẹ̀ mọ́ nítorí àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ìgbìmọ̀ ẹlẹ́ẹ̀kejìlá ẹgbẹ́ òṣèlú tí ó ń bọ̀ lọ́nà ni wọn yóò ti ṣe ìkéde orúkọ tí yóò rọ́pòo rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Adájọ́ àgbà fún ìpínlẹ̀ Bayelsa, Adájọ́ Kate Abiri ni a gbọ́ wípé ó ti di olóògbé ní ẹni ọdún 75, 65 years. Amaebi Orukari tí í ṣe akọ̀wé àgbà olú iléeṣẹ́ ẹ̀ka ìdájọ́ ìpínlẹ̀ ni ó kéde ìpapòdà yìí nínú àtẹ̀jáde tí ó jáde lónìí Ọjọ́bọ̀. Àtẹ̀jáde náà kà wípé pẹ̀lú ẹ̀dùn ọkàn ni Adájọ́ Àgbà fún ìpínlẹ̀, Honorable Adájọ́ Matilda Abrakasa Ayemieye fún gbogbo òṣìṣẹ́ kéde ikú Honorable Adájọ́ Kate Abiri tí ikú rẹ̀ wáyé ní ọjọ́ 3 oṣù kẹjọ ọdún 2023. Ó ní adájọ́ àgbà jáde láyé lẹ́yìn àìsàn ránpẹ́ ní ilé-ìwòsàn Gloryland Hospital, ìlú Yenagoa, ìpínlẹ̀ Bayelsa. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde ọ̀hún, wọn yóò ṣe ìkéde ètò ìsìnkú lẹ́yìn ìpàdé pẹ̀lú ẹbí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Àwọn adarí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ní ìpínlẹ̀ Rivers ti sọ wípé gómìnà àná Nyesom Wike kò ní ipa kankan nínú ìdàgbàsókè ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ náà. Akọ̀ròyìn ẹgbẹ́, Darlington Nwauju, nígbà tí ó ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí aṣojú àwọn adarí ẹgbẹ́ lórí amóhùnmáwòrán sọ wípé ìgbédìde àti ìdàgbàsókè ẹgbẹ́ APC ní ìpínlẹ̀ jẹ́ ipa ọ̀pọ̀lọpọ̀ àwọn aláfọkànsìn ọmọ ẹgbẹ́ tí wọ́n fẹ́ẹ̀ sọ ẹ̀mí wọn nù láti lè rí ìdúróṣinṣin òpó ẹgbẹ́. Ó ní kò dára tó kí wọ́n gbé oríyìn fún ẹni tí ó lọ́wọ́ sí ìṣòro nígbà tí ẹgbẹ́ ń kojú ìpèníjà. Ó ní nígbà tí Wike rí ìjákulẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ni ó sáré wá sí ẹgbẹ́ òṣèlú APC láti wá kérè níbi tí kò gbìn sí. Nwauju tẹ̀síwájú wípé kò sí ẹgbẹ́ òṣèlú PDP kankan tí ó ṣiṣẹ́ fún APC. Ó ní àwọn kan tún ń ṣiṣẹ́ fún ẹgbẹ́ òṣèlú Labour Party lábẹ́lẹ̀ níbi ibùdó ìdìbò. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Àjọ Alámòójútó Ìṣẹ̀lẹ̀ Pàjáwìrì National Emergency Management Agency (NEMA) ti bẹ̀rẹ̀ pínpín ohun ìdẹ̀rùn ìpele àkọ́kọ́ fún àwọn 650 650 àwọn aláìlágbára àti àwọn tí ẹ̀kún omi ọdún 2022 ṣe ní ìjàm̀bá ní ìpínlẹ̀ Bauchi. Igbákejì olùdarí fún Ẹ̀ka Ìdẹ̀rùn àti Ìgbé Ayé Tuntun fún àjọ NEMA, Sulaiman Mohammed sọ ní ìpínlẹ̀ Bauchi Wípé àwọn yóò pín àwọn nǹkan wọ̀nyí fún ìdílé ní ìjọba ìbílẹ̀ 20. Ó ní pínpín yìí ni yóò ṣe aṣojú fún àgbékalẹ̀ ètò 2023 Nation's Special Economic and Livelihood Emergency Intervention fún àwọn tí ó fi ara kááṣá ìjàm̀bá omi àti aláìlágbára ní ìpínlẹ̀ náà. Lára àwọn ohun tí wọ́n fẹ́ pín fún àwọn wọ̀nyí la ti rí oúnjẹ, irinṣẹ́ àti ohun ọ̀gbìn. Àwọn ohun ọ̀gbìn bíi ìrẹsì, ẹ̀wà, soya beans, àgbàdo, ẹ̀pà, òróró, aṣọ àdàbòrà (blanket), ibùsùn, ẹní, ohun ìdáná, pọ́ọ̀tù, ọṣẹ àti àwọ̀n apẹ̀fọn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ọ Mohammed, ohun wọ̀nyí yóò wá sí ìmúṣẹ pẹ̀lú àjọṣepọ̀ Àjọ Alámòójútó Ìṣẹ̀lẹ̀ Pàjáwìrì Ìpínlẹ̀ Bauchi. Nígbà tí ó ń fèsì, Alága Àjọ Alámòójútó Ìpínlẹ̀ Bauchi Abdullahi Usman sọ wípé ìgbésẹ̀ yìí rìn sásìkò. Ó ní èyí yóò túbọ̀ mú ìrọ̀rùn bá ìṣòro tí àwọn wọ̀nyí ń kojú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Lílo ẹ̀rọ agbénigòkè tí a mọ̀ sí elevator jẹ́ ohun pàtàkì tí ọ̀pọ̀ kò ní rò lẹ́ẹ̀mejì nítorí a máa mú kí ìrìn yá, pàápàá jùlọ ní àwọn ilé alájà púpọ̀. Lílo ẹ̀rọ agbénigòkè kìí ṣe tuntun fún àwọn mìíràn, wọ́n á máa lò ó ní ilé, lẹ́nu iṣẹ́ àti ní àwọn ilé-iṣẹ́. Láìpẹ́ yìí ni ẹ̀rọ agbénigòkè tí ó ní àléébù ní Ilé-ìwòsàn Ìjọba Ọ̀dàn ìpínlẹ̀ Èkó ṣe ikú pa ọ̀kan lára àwọn dókítà ilé-ìwòsàn náà, Buware Diaso. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé olóògbé tí ó wà ní àjà kẹsàn-án fẹ́ wá gba oúnjẹ lọ́wọ́ oníbàárà rẹ̀ tí ó ránṣẹ́ sí lórí ẹ̀rọ ayélujára. Olóògbé yìí ni a gbọ́ wípé ó ń ṣe ìkẹ́kọ̀ọ́ ọlọ́dún kan lẹ́yìn tí ó parí ìwée rẹ̀ ní ilé-ìwé gíga Ifásitì Babcock, Ìlíṣàn-Rẹ́mọ, ìpínlẹ̀ Ògùn. Ó sì ku ọ̀sẹ̀ 2 kí ó parí ìkẹ́kọ̀ọ́ náà tí àjálù burúkú yìí fi ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí ni ó fa ìdí tí a ṣe gbọdọ̀ ṣọ́ra nígbà tí a bá wà nínú ẹ̀rọ agbénigòkè. Àwọn ọ̀jọ̀gbọ́n yànnàná oríṣiríṣi ìṣọ́ra àti ìgbésẹ̀ fún àwọn alámòójútó àwọn ẹ̀rọ wọ̀nyí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Gbajúgbajà òǹkọrin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Tiwa Savage ti jẹ́jẹ̀ẹ́ láti má ṣe sọ àṣíríi rẹ̀ fún ìyáa rẹ̀ mọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ọ rẹ̀, nígbà tí ó sọ fún ìyáa rẹ̀ wípé wọ́n ránṣẹ́ sí òun láti wá ṣeré níbi ìgbadé Ọba Charles Kẹta, ó ní kí ìyá má sọ fún ẹnikẹ́ni, ṣùgbọ́n kò tó 20 ìṣẹ́jú tí àbúròo rẹ̀ ọkùnrin fi gbọ́. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú MTV UK ní Tiwa ti sọ eléyìí di mímọ̀. Ó ní òun kò kọ́kọ́ mọ bí àǹfààní náà ṣe tóbi tó láti wá kọrin níbi ìgbadé ọba, àti wípé òun kò lè sọ fún èèyàn púpọ̀ lẹ́yìn tí òun gba ìpè fún irúfẹ́ àǹfààní bẹ́ẹ̀. Tiwa ní òun kò mọ bí ayẹyẹ náà ṣe tóbi tó, bẹ́ẹ̀ sì ni òun kò mọ̀ wípé òun nìkan ni yóò ṣe aṣojú fún orílẹ̀-èdè. Ó ní ó jẹ́ ìwúrí àti iyì láti rí irúfẹ́ àǹfààní bẹ́ẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.